الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله الذي يبسط الرزق لعباده لمن يشاء ويقدر له، وهو الفتاح الرزاق. الحمد لله الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. والصلاة والسلام على خير الأنام محمد بن عبد الله المبعوث رحمة للعالمين، بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
صلى الله عليه وسلم. الله عليه وسلم.
وعلى آله وأصحابه والتابعين لسنته إلى يوم الجزاء. إخوة الإسلام، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọba tí ń kẹ́ ẹ̀dá, ọba tó ṣe pé yabsutu rizqa liman yasha'u min ibadihi, ẹni ọba wu Ọlọ́run àti àrísìkí lẹ̀ fún min gairi sábàbìn, tí è ṣe pé bóyá nítorí ìdí pàtàkì kan ló fi ṣe bẹ́ẹ̀, ó fi sọlá ni. Wa yaqdir lah, ẹni ọba sì tún wu Ọlọ́run yóò fà á fà á fà á, kò ní tóra wọn min gairi zambin, kìí sì ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ kan ló ṣe Ọlọ́run lọ́rọ̀ rẹ̀ fi rí bẹ́ẹ̀, ó fi ṣe ọlá ni. A kí ọba yìí púpọ̀. Ọba yìí lọ́ba tí máa sínú àrísìkí fẹ́ dà á, òun lọ́ba tí ń ṣe jíjẹ, tí ń ṣe múmu, ọba olùkẹ́ ẹ̀dá ni, ọba olùrí ẹ̀dá ni. Wa huwa rabbul alamin, ọba tí ń re gbogbo àgbáńlá ayé. Èyí náà ló jẹ́ ká dúpẹ́ fún un. Bí ẹ̀mí rẹ̀ bá ń sọ fún ọ pé ńgbà tó wá kájọ tó lọ́ọ́ fi rajà látara abẹ lọ ti dolówó, wọn ní ká bí ọ pé ńgbà tó wà nù ya tó tí ì lè dájọ́, tó tí ì lè dáṣẹ́ kan ṣe, ńtọ́ ń jẹ tó ń mú ń bẹ̀ ta ní í ṣe é ṣe bọ́ba yìí náà ni.
Allahu akbar kabira.
A kí ọba yìí, àlékún kí àlékún gẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì tó jẹ́ pé Ọlọ́run rán pé kó wá jẹ́ oníkẹ́, kó wá ṣàánú wa. Ànábì yìí ó pè wá síbi gbogbo ibi tó ríre wa ń bẹ. Àwọn ọ̀nà wo lèèyàn fi làlùyọ? Àwọn ọ̀nà wo lọ̀nà fi sí fẹ̀dá bẹ́ẹ̀dá bá wà nù ayé? Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run jẹ́ ọmọ bá ànábì àtàwọn aráalé ànábì àti gbogbo àwọn sàhábà ànábì Muhammad àti gbogbo àwọn tó bá tẹ̀lé súnà ti Ànábì wa Muhammad.
Sallallahu alayhi.
Ọlọ́run má yà wá náà lẹ́lẹ́ ìkẹ́.
Àmín.
Ẹ̀dá pẹ̀sì àmín dáadáa.
Amina.
Àfáà mi Kọ́mọrúdín.
Akramakumullah.
Lẹ́yìn ìgbà tá a kí Ọlọ́run, tá a kí ànábì, àwọn àfáà tí wọ́n kọ́ ẹnìkọ̀ọ̀kan wa lẹ́kọ̀ọ́, àwọn àbí tó bí ẹnìkọ̀ọ̀kan wa, àgbàgbé wọn láti ṣàdúrà fún wọn. Gbogbo ẹni tí ń bẹ láyé, Ọlọ́run jẹ́ wọ́n máa bẹ dáadáa. Àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run mọ́sàbá yọ́nú sí wọn. Ojúlé iṣẹ́ tá à ń ti ń gbé ohùn sáfẹ́fẹ́ tí ó jẹ́ amóhùnmáwòrán yìí, Ọlọ́run má jẹ́ ó jóná láéláé.
Amina.
Gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀, Ọlọ́run dákun má fi aburú kan ṣe wọ́n.
Àmín.
Báburú ọba ṣe wọ́n tí yóò sì ṣe iléeṣẹ́, gbogbo àwọn onígbọ̀wọ́ tó jẹ́ pé àwọn ní romi tí ń lù, àwọn ní tí ń lù fún romi tí romi fi ń jó, wọ́n ní romi òjó lásán, onílù tí ń lù fún bẹ lábẹ́ omi.
Àwọn náà ní onílù tí ń bẹ lábẹ́ omi tí ròmí ń fi ń rí ijó jó. Ọlọ́run má jẹ́ kí aburú ọkàn wọn láti bí ó ti bẹ̀rẹ̀ tẹ́ débi tó dé. Bàbá wa Mushriful Am, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn àti gbogbo àwọn àfáà tí wọ́n wá ń ṣiṣẹ́ Ọlọ́run láàyè yìí, tí wọ́n já àwọn àfáà wa, Ọlọ́run má ṣàjẹ́ á rí wọn pẹ́. Àwọn ọmọ kéwú náà, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn kálíbáríkà ó sì lékún. Àfáà mi Kọ́mọ́rùdín, dákòsí àmì rírí àdúrà tí mo ṣe o.
Àmín.
Náà níbi afẹ́ lọ lénìí, odò ńlá ni, tẹja ńlá sì ń bẹnu ẹ̀. A sì ní dènà pẹ́nu bí ọ̀rọ̀ bá pọ̀ ńlẹ̀. Dákun àfáà mi Kọ́mọ́rùdín, a ní jẹ́ nẹ́sì ọ̀pọ̀, ọmọ bá mi mú wá ní díẹ̀díẹ̀ kí wáàsí náà ọmọ bá ìyá máa lọ́wọ́. Nítawọn àfáà wa tí wọ́n ní ká sọ̀rọ̀ lélẹ́rí ká jẹ́ nfààní ara wa lérí ẹ̀ lénìí, ó ní mafatihu rizik. Kí ni màá fà á tọ́nà máa ṣí fẹ́ dà á? Bọ́nà bá ti ṣí fún un tẹ́lẹ̀, àtúnwá sí fi kún un. Báràǹbá wa ní tọ́nà ò tí ì sí, kí ni tó lè ṣe? Ọ̀nà wo ló lè tọ̀ tọ́nà ó fi wá ṣí fún un? Ẹ rí i pé lásìkò tá a wà yìí, gbogbo wa náà là ń kígbe ọ̀dádá, ilẹ̀ gbẹ, títà ò sí. Ọlọ́run bá ṣe dáadáa fáwọn àáfàá. Wọ́n wá ronú kàn pé gbogbo wa là ń pariwo yìí, kí wọ́n á lọ́nà àbáyọ. Dákun, ìwọ náà máa tẹ̀lé mi ká lọ. Bọ́lá ń bá ní kí ọrí wá sí yìí gbọ́ tọ́sí rí múlò, wọn náà rí i pé gbèsè ayé rẹ ó lè máa lè máwọn èèyàn, kò ní lè mọ́ wọ.
Allahu akbar.
Mi ti ń há fáwọn èèyàn tó, ìwọ náà lè máa bá wọn wí, Ọlọ́run níjẹ́ ọ̀há mọ́ wọ. Afáàmì Kọ́mọ́rùdín.
Akramakumullah.
Sẹ́ẹ̀rí pé kọ́lọ́hún ó ṣínà àrísìkí fún yàn, àwọn àfáà ní amúrún nisbiyun, kára ó sì nìyàn, amúrún nisbiyun. Kí ni ìtumọ̀ ní tí mo wí yìí? Ẹlòmíì òun rò para ń ní òun ni nípa pé kò lówó lọ́wọ́, kò rí n tó wù ú jẹ, kò rí n tó wù ú ná, kò rí n tó wù ú lò. Àwọn àfáà ní bọ́lá ń bá fi hàn án, àánú tọ́lọ̀ ń ṣe fún lérí bọ́rọ̀ rẹ ti rí ni, yóò máa dúpẹ́ fọlọ́ ni.
Allahu akbar.
Ẹlòmíì ọ̀wá rí jẹ, kò rí mu, ẹ̀mí rẹ̀ sì balẹ̀ jẹ ní ó rí jẹ tó rí mu lọ. Ẹlòmíì wá ń bẹ, àwa là ń wò ó pé ń rí jẹ ń rí mu, ara ń sì ní. Bẹ́ẹ̀ bá súnmọ́ lẹ́rìí irú àwọn èèyàn bẹ́ẹ̀ pé ha, ẹ máa ń gbádùn àní ha, kò yí ọ, kò sì lè yí ọ, ó ti wá rí nù ni. Eléyìí ọ̀jọ̀gbọ́n kan náà, àwọn àlùfáà kó tó di pa bọ́ sínú mọ̀ọ́dọ́, ó ní là umuruka máa dọ́kọ́tìbìlà dọ́nbì ahliha.
La'umuruka ma
Dọ́kọ́tìbìlà dọ́nbì ahliha aw bi ahliha. Walakinna akhlaqa rijali tudayyiqu. Walakinna akhlaqa rijali tudayyiqu.
La'amruka ma daqat.
Àfáà ní mo fi ọjọ́ ayé tá ń lò, tí wọ́n ń lò, tèmi náà ń lò, mo fi búra.
La'amruka ma
Daqat biladun bi ahliha.
Bi ahliha.
Ayé yìí ò fún mọ́ wa. Ọlọ́run ò fara ni wá láyé.
La'amruka ma
Walakinna akhlaqa rijali tudayyiqu. Walakinna akhlaqa rijali tudayyiqu. Àfáà ní kò yé yín ni. Látijọ́ tó òòrùn ti ń yọ, òòrùn òde yọ. Básìkò ọyẹ́ bá wá, àsìkò ọyẹ́ ń jáde. Bọ́ bá dásìkò òṣùpá, òṣùpá ń jáde.
Walakinna
Àwọn ń káyé le, kí ló wá lé ń bẹ̀? Tó dọ́ iye kú. Àfáà ní àwa náà là ń fara nira wa. Bí kò jẹ́ pé ẹ̀tọ́ ẹgbẹ̀rún èèyàn kẹ́nìkan ó sì gbé kó jù sápò lónìí kan. Àwa là ń fara nira wa. Ibẹ̀ nǹkan ni mo fẹ́ lọ lónìí.
Allahu akbar.
Ẹlòmíín wá ń bẹ ìdákúntà zákọ́líbí ń kọ̀nà yín.
Idha kunta za qalbin qanu'i.
Fa anta wa maliku dunya sawa'un. Fa anta wa maliku dunya sawa'un. Ẹlòmíín fi rẹ̀ lọ́kàn balẹ̀ ní ìgbẹ́gbọ́n náà rí jẹ tó ọ̀. Àmọ́ yáyọ ọkàn pẹ̀lú wọn kan bá tọ́lọ̀ ń ṣe fún un. Bẹ́yàn ọba láyọ ọkàn, Bọ́lá ń bá sayé àtàlìkì àmà tó kó lé lọ́wọ́, ìkòtókòtó yìí náà ni wọ́n máa bá káàkiri.
Allahu akbar.
Àfáà ni gbìyànjú wọn bá ń tọ́lọ̀ ń bá ṣe fún ọ ni. Tó o bá yáyọ ọkàn lérí ẹ̀, á ìwọ àti gbogbo àwọn lọ́balọ́ba láyé ẹ̀jọ̀ mọ gbádùn bákan náà ni.
فأنت ومالك الدنيا سواء.
Ẹni abáni kọ́ wá wo gọ̀bì, àfáà mi kọ́ mọ́rùn dì.
Na'am.
Kò gbọ́dọ̀ máa sọ pé wò ní gọ́bìgọ́bì yìí, torí tí ń wí ti kọjá ntí ẹni wá wò kádìrẹ́sì ọmọ bá pọ̀ ju lẹ́tà lọ. Àdírẹ́sì gbogbo yìí tí à ń kà síwájú yìí, ẹja wa bọ́nu ìwé tá a fẹ́ kọ gan lónìí. Sọ pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Nínú Suratu Talaq ni ọkọ́kọ́ bá mi lọ lónìí. Àwọn àfáà ṣàlàyé fún wa pé ìtí ṣokùnfà tí ọ̀nà fi sí fẹ́ dà tẹ́dà fi rí àánú ọ̀pọ̀ rẹpẹtẹ. Wọ́n wá kà ẹlòmíì ka 10, ẹlòmíì kà jù bẹ́ẹ̀ lọ. Ẹnu wọn bá ń tá a bá rí kà lónìí gẹ́gẹ́ bí wákàtí ń bẹ lọ́dún ń bẹ wájú wa yìí, kò tán síbẹ̀ o. Ń túmọ̀ sí pé ẹnu bí táàyè gbà wá máa nù ní. Dákun, nǹkan àkọ́kọ́ tọ́lọ́ dì mọ́wọ́ táànù fi bá yàn, téèyàn fi ra àánú Ọlọ́run gbà, tọ́nà fi sí fún yàn, àtàkùwà, ìpayà Ọlọ́run ni. Lọ́nu Súrátù Tọ́lák, wa man yattaqillaha yaj'al lahu makhraja.
ومن يتق الله يجعل له مخرجا.
Wa yarzuqhu min haythu la yahtasib.
ويرزقه من حيث لا يحتسب.
Ọ̀rí pé mo sọ pé násì ò ní pọ̀, má jà lọ, má dúró mẹ́rin náà.
ومن يتق الله
Ọlọ́run ní gbogbo ẹni tí ń bá ń páyè èmi Ọlọ́run, tí ń bẹ̀rù èmi Ọlọ́run.
له مخرجا.
Ọlọ́run ní bílẹ̀ bá fún mọ́ gbogbo àwọn èèyàn, tọ́nà dí mọ́ àwọn èèyàn, tára ní àwọn èèyàn, yaj'al lahu makharaja. Ọ̀nà àbáyọ Ọlọ́run láti là á hàn. Yá bá rò pé àwọn fẹ́ fara ní ibi wọn rò pé àwọn tí ń fara ní ní atẹ́gùn àlàáfíà ó sì fa yóò fẹ́ gbàbẹ̀ fún Ọlọ́run ó ṣàánú rẹ̀.
ومن يتق الله
Yaj'al lahu makharaja. Àṣẹ àìsí ìpayà Ọlọ́run mọ́ ní járo ní wá. Ìpayà Ọlọ́run ní nǹkan àkọ́kọ́, èrò àkọ́kọ́ tá a ní tí jẹ́ kọ́nà ó sí fẹ́ dá, táànù Ọlọ́run fi máa wá bẹ́ẹ̀ dá. Ọlọ́run ní wa yarzuqhu min haythu la yahtasib.
ويرزقه من حيث لا يحتسب.
Ọlọ́run ní gbogbo ẹni ó bá páyà wọ Ọlọ́run, ọ̀nà tí ò lérò láàmú gbà yọ sí i.
ويرزقه من حيث لا يحتسب.
Ibi tí àwọn èèyàn rò pé àwọn gbà fúnlẹ̀ máa ní Ọlọ́run bẹ̀rẹ̀ ṣé ń gbà tó ọ̀nà ọwọ́ báyìí, ibi ọwọ́ rẹ̀ gùn dé lọ dì, gbogbo ọ̀nà tó kù Ọlọ́run ló ní. Ọlọ́run ní sọ ti páyà wọ Ọlọ́run náà. Wa yarzuqhu min haythu la yahtasib. Ọ̀nà tí ò lérò làwọn Ọlọ́run láàfin máa mú àánú wa, láàfin máa wá mú un bá. Bẹ́ẹ̀ bá wà áyà míì nínú Suratul A'raf, Ọlọ́run walau anna ahlal qura amanu wattaqaw lafatahna alayhim barakatin minas samai wal ardi walakin kadhabu fa akhadhnahum bima kanu yakisibun.
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون.
Kanu Ọlọ́run ní wọ́n bá jẹ́ pé àwọn ẹ̀dá tá a dá, àwọn tí ń bẹ lábúlé ko ni, àwọn tí ń bẹ nílùú ni, gbogbo àyèká àyè tẹ wò ó lè wà. Tó bá jẹ́ pé àmànù ẹgbàgbọ́ Ọlọ́run ọba gbọ́ ni.
واتقوا.
Wàtàkà o, tẹ́ẹ̀sì fi ìbẹ̀rù Ọlọ́run tẹ́ ń fi ń lo ìgbésí ayé yín.
لفتحنا عليهم بركات من السماء والأرض.
Ọlọ́run ní bí sẹ́mà ti ń rọ òjò, Táwọn nǹkan tí ń bẹ ń sánmà ní àwọn nǹkan tó lè wúlò fún yín, bí sánmà ó ti máa rọ̀ fún yín, tẹ́ ẹ máa rí ìjẹ ìmu láti sánmà. Bẹ́ẹ̀ náà ni àwọn èso tẹ́ ẹ bá, àwọn nǹkan irúgbìn tẹ́ ẹ bá gbèsè rí ilẹ̀, wọ́n máa jáde, àlùbáríkà wọ́n máa wọnú ẹ̀.
لفتحنا عليهم بركات من السماء والأرض.
Ẹnu bẹ tá a fẹ́ lónìí ni Ọlọ́ni walakin kadhabu.
ولكن كذبوا.
Ẹ gbọ́rọ̀ Ọlọ́run ọba gbẹ́ ń pọ̀rọ̀ Ọlọ́run nírọ̀, gbogbo àwọn àmì tẹ́ ń rí ẹ̀ ń pẹ́ ń takò. Ọlọ́run ní nítorí ẹ̀ lọ́rọ̀ yín fi ń yíwọ́.
فأخذناهم بما كانوا يكسبون.
Mọ̀jà pẹ́ lórí eléyìí ni bàbá wa lọ́nu Suratul Maida. Ọlọ́run ní walau annahum aqamu tawrata wal injila wama unzila ilayhim min rabbihim la'akalu min fawqihim wa min tahti arjulihim. Bàbá tí rí fílẹ̀.
أنهم أقاموا التوراة والإنجيل.
Ọlọ́run láwọn àwọn àjọ tí a ṣáájú, àwọn Yahudi ni àti Nasara, tó bá yẹ pé àwọn àjọ méjèèjì yìí aqamu Tawrat, ìtì ń bẹ nínú tíra wọn, wọ́n lò ó, wọ́n tẹ̀lé.
وما
Wa ma unzila ilayhim min rabbihim, àwọn àmì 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 tá a sọ kalẹ̀ tí ń já àmì tí ń túmọ̀ sí tí ń jẹ́rìí pé àwọn Ọlọ́run lálágbára, àwa là á sínà fún yàn.
لأكلوا من فوقهم ومن تحت أرجلهم.
Ọlọ́run ní bí wọ́n ti máa gbádùn tí sẹ́mọ̀ wọn máa fún wọn ní nǹkan jẹ ìmu, bẹ́ẹ̀ náà ni lẹ́lẹ̀ yóò máa hùn tó dáa fún wọn, wọ́n máa gbádùn bí ìlànà ṣúgà ni.
أمة.
Àfàmì kan rí ìdúró ń bẹ̀ wọn torí bí táwọn lọ jìnnà. Àtàkùwà ìparọ̀ Ọlọ́run yìí òun lọ́wọ́ sáfẹ́rẹ́ láwùjọ wa lónìí. Ẹni ọmọ kò sáfọ́lọ́hún ká tó pẹ́ni tí ọmọ nǹkan kan. Àwọn olówó àsáfọ́lọ́hún, ẹni sí ọwọ́ àsáfọ́lọ́hún. Kálukú náà la mọ ọ̀nà tá à ń fi ń jàǹbá ara wa, tá a lá ń jàǹbá Ọlọ́run. Yukhadi'una Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusahum. Mọ̀já yìí mọ́ mo fi ń sọ̀rọ̀ ni. Dákun mọ̀jẹ̀ náà sí ọ̀pọ̀.
أكرمكم الله.
Kálukú làmọ̀gbẹ́ tá à ń dá lónìí. Ìpayà Ọlọ́run náà wá dà, níbo ló wà? Àwọn ọ̀jọ̀gbọ́n náà, àwọn àfà, wọ́n sì ní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ gbádùn ayé, àfi kó ìpayà Ọlọ́run lò ó. Alábì sọ́bùrì tàbílógún má torí ìlú.
ألا بالصبر تبلغ ما تريد.
Wábí ìtàkìwá yẹlínú lákàlẹ̀ hadidu.
وبالتقوى
Bàbá ti yọ̀pá ẹ Ọlọ́run kú o, gbogbo tó yẹ kó rọrùn yóò máa lé ní. Iná ní wà lébi tí ń lè yí. Ìkànnù ká má pẹ́ lérí ẹ̀ tó rà fẹ́ ká ka díẹ̀ fún wa nínú àwọn nǹkan tí jẹ́ mafatihur rizq tọ́nà fi sífẹ̀ dá. Ẹ̀jẹ̀ amúyí ń dání, ìpayà Ọlọ́run ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, at-tawbatu wal istighfar. Kéèyàn sẹ́lọ̀ nǹkan wá ronú pìwàdà. Àwọn àfáà wa ní èéṣe tó náà fi wà nù ìtí sínà fẹ́ dà wọ́n wá ní bẹ́ẹ̀ ni ẹ̀dá ò ní rìn kéré ọmọ mi lọ́rùn rẹ̀. Lópin ìgbà tó jẹ́ pé bọ́lá ti dá wa, khuliqal insanu da'ifa, ọ̀lẹ ni wá, ọkàn wa lẹ, ìmánì wa lẹ, ìgbàgbọ́ wa lẹ. Á níbi tá a ti máa ṣe Ọlọ́run, á níbi tí a ti ntọ́lọ̀ ní a ṣe tá a ní ṣe tó bọ́lọ̀ ti ní a ṣe. Àwọn àni ọ̀dà bọ́bá rí báyìí, ntá wà á máa ṣe táwọn Ọlọ́run yọ̀ọ̀dá rẹ̀ fún wa, tọ́fààyè rẹ̀ lẹ̀ fún wa, òun náà ní àtàwùbà wal ìnàbà wal àwùbà. Gbogbo ẹ̀ ló ní ìtumọ̀, àmọ́ ààyè ò sí fún wa lónìí tá a fi yàn lé lọ́kọ̀ọ̀kan. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ẹ ṣáàjì á tu pé kéde ó ṣe Ọlọ́run kọ́ wá ronú pìwàdà pé ha ní tí mo ṣe yìí ọ̀dà, kọ́ wá kó jáwọ́ ńbẹ̀, kọ́ wá túbá pé Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, kó sàbámọ̀ nínú tí jẹ́ kọ́nà ó sì fẹ́ dání. Ọlọ́run kọ́ wá ṣẹ̀ ẹ̀ẹ́dẹ́ ẹgbẹ́ ara rẹ tó ọ̀sẹ̀ tí ń ṣe pélé ọ náà, ọwọ́ ronú kà pé á ní tí mo ṣe yìí ọ̀dà, ọ̀sàbòsí ẹ̀, ọwọ́ lọ bá dákun torí Ọlọ́run feríjì mi. Tọ́bajẹ́ ní tó ṣe é dá padà ni ọwọ́ á dá padà, kò wá ṣe é dá padà má ọwọ́ abẹ́ olóyún ọ̀dà rẹ̀ fún ọ, ọtúbà náà nù ni. Bẹ́ẹ̀ yẹn bá ṣe bẹ́ẹ̀, ọ̀nà tí ò lérò àánú Ọlọ́run wọn máa yọ sí i. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ lónìí ńlọ̀nà dímá lérí pé níyàwó rẹ̀ lánúlé kò sẹ̀tọ́ tó yẹ kó ṣe. Yọ àmọ́ mú ya àjẹ́ kan gbájẹ́ kan ní í ṣeun.
Ó fẹ́ jáde ńlé, owó ń bẹ lápò rẹ, tó o fẹ́ náfà lé ń ta, ọ̀ wá tọ́jú ilé ọ̀ fún ìyàwó lówó. Ọ̀wá ni ẹ sá máa mọ́lẹ́jì ara yín. Àwọn wa kó sínú ronú pé ah, tọmọ àtẹ̀mí àmọ́ wa mọ́lẹ́jì, kí náà wàá jẹ báyìí? Gbogbo bí wọ́n ti ń ronú nì tó àwọn lọ nọ́mbà náà ń ta nì, ọ̀nà tó ń gbà rí yóò sì máa ṣe mọ́ lẹ̀kùn yóò máa ṣe díẹ̀ díẹ̀.
ومن يتق الله يجعل له مخرجا.
Hadith Anabuwa Muhammad àti kó mi dákúwà mọ́tòjáyà yìí mọ́. Hadith Anabuwa Muhammad ojú oyé wa wípé innal abda la yuhramu rizqa bizambin yusibuhu.
الله عليه وسلم.
Ẹ̀dá ń gbà mí, ọ̀nà ó dì í mọ́, ọ̀rọ̀ rẹ̀ ó máa le, ara ó máa ní pẹ̀lú ẹ̀ṣẹ̀ ẹyọ kan péré tọ́sẹ̀ tọ́lọ̀ ń jẹ́ níyà rẹ̀ lọ́wọ́. Bọ́bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á mú àyà kan wá bàbá nínú súrátù Húdù, àyà 52, lérí ahọ́n ànábì tọ́lọ̀ ń rán sí wọn tí jẹ́ Húdù.
عليه الصلاة.
Ọlọ́run ní ya wàyà kawom istaghfiru rabbakum thumma tubu ilayhi.
ويا قوم استغفروا ربكم
Thumma tubu ilayhi. Yursili samaa alaykum midrara.
يرسل السماء عليكم مدرارا.
Wa yazidukum quwwatan ila quwwatikum.
ويزدكم قوة إلى قوتكم.
Wala tatawallaw mujrimin.
ولا تتولوا مجرمين.
Húdù sọ fáwọn ìjọ rẹ̀ ń jọ́nà, ó ní yá qaumi, ẹ̀yin ìjọ mi, istaghfiru rabbakum, ẹ ronú pa, ẹ jáwọ́ kó nù tẹ̀ ń ṣe yìí, ẹ túbá, ẹ wá foríjì lọ sọ́dọ̀ Ọlọ́run. Yursili sàmà alaykum midirara, sámà ọ máa rọ àrọ̀ǹdàbọ̀ òjò, mìdìrara alárọ̀ǹdàbọ̀ ntí ó máa rọ̀, tí ó máa rọ̀, tí ó máa rọ̀, tí ó sì ní pa, kò ní pa yín la, kò ní ṣe mùsíbà fáwọn arúgbìn yín.
الله أكبر.
Nítawọn afa túmìdì rárá sínú ni. Ó ní wáyà sídìí kóńkó wàtán ìlà kùwàtì kún, yóò wá tó fún yín, yóò tó kàn yín lágbára, yóò kàn yín níyẹ́. La ilaha illallah.
محمد رسول.
Ẹ dákun, èèyàn ṣe lágbára bẹ́ẹ̀ ẹ bá fẹ́ gbàgbára lọ́wọ́ èèyàn ní sẹ́ ẹ tí mọ́bìkẹ́ mọ́ fún un lóúnjẹ ìsíní ọ̀yọ́ kalẹ̀ yìí. Bí sẹ́mọ̀ ń bá ń rọ̀ tí nǹkan rúgbìn yín ń jáde, àfà ẹ̀yin náà mọ̀ wá ṣe fáàrí, ẹ rò pé jù bẹ́ẹ̀ lọ ni. Bàbá wa wo Anabi Nuhu aleyhi salatu wa salam, òun náà sọ fún àjọ rẹ̀ pé fakultu staghfiru rabbakum innahu kana ghaffara.
فقلت استغفروا ربكم إنه كان غفارا.
Yursili sama alaykum midrara.
يرسل السماء عليكم مدرارا.
Wa yumdidukum bi amwalin wa banina.
ويمددكم بأموال وبنين.
Wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Fílẹ̀ bẹ́ẹ̀ bọ́ ti já ni. Anabi Nuhu ní ààyè ìjọ mi, istaghfiru rabbakum. Ẹ ronú pìwàdà o, ẹ jáwọ́ nú ẹ̀ṣẹ̀ o, ẹ túbá lọ́dọ̀ Ọlọ́run o.
إنه كان غفارا.
Ọba tí màá ṣàmójúkúrò fún yàn ni.
يرسل السماء عليكم مدرارا.
Bó bẹ́ẹ̀ lè ṣàmójúkúrò fún yín tán, sámà ọ máa rọ̀, yóò máa rọ̀ alárọ̀ ń dáàbò òjò fún yín.
ويمددكم بأموال وبنين.
Gbogbo ń tẹ̀ ń fẹ́ ní dúkìá ní ọmọ tó yín lọ́wọ́.
ويجعل لكم جنات.
Gbogbo ń tẹ́ ẹ bá gbìn lọ́gbọ̀ oko, bẹ́ẹ̀ náà bá débẹ̀ inú yín ó máa dùn. Kọ́dà ẹ̀ tó ní dààmú máa fún un lómi. Ọlọ́run ó tún ní kí àwọn akérèmọdò kọ́ máa sàn gbanú àwọn nǹkan rúgbìn yín tí ó máa fún un lómi tẹ̀ ní dààmú mọ́.
أكبر.
Ní bá a ti wí wẹ́rẹ́ yìí, báwọn àáfàá, àwọn àgbàlagbà, bọ́ba lára ní ọ̀ wọn wá ní à máa lọ ṣe istikfar. Bọ́ba sì bẹ̀rẹ̀ sí í ṣe lẹ́ẹ̀kan náà tí wọn náà sì jáwọ́, kìí ṣẹni tí kàn pé astagfirullaha astagfirullaha tí ò jáwọ́ nú ẹ̀ṣẹ̀ o. Torí pé kí náà ń pè ní istikfar? Anẹ́dàmú alama fata, kéèyàn ó ronú pé yéé Ọlọ́run, ìgbésí ayé tí ń lòbọ̀ yóò dá, mo ti kọlù ọ́. Wà níyàtà àlà ádámìlẹ̀ àwùdà kọ́ wá lánìyàn pé mo ní padà sídìí tí mo ṣe yìí mọ́. Bọ́ọ̀mà ọba tiẹ̀ ti níyì inú àníyàn, kódà bọ́ọ̀ sọ pé astagfirullah, Ọlọ́run ti gbàgbọ́ túbá náà nù ni.
Kọ̀ọ̀kan tó wá wí lẹ́nu kọ́ máa jẹ́rìí tí ń bẹ́nu ọkàn rẹ ni. Bọ́ ọ bá ti ṣe bẹ́ẹ̀, ọ̀nà ọ̀là fún ọnu.
Allahu akbar.
Hasan al-Basri.
Rahimahullah.
Àwọn mẹ́ta kan wọ́n lọ bá ẹni àkọ́kọ́, onírẹ̀ àfà òsì yìí pọ̀, ó ní ọmọ lọ́ọ́ ṣe é sì fà. Ẹni ẹlẹ́ẹ̀kejì ọlọ́ọ̀ba ọlọ́gbà oko òun, gbogbo nǹkan tó ń gbé síbẹ̀ ní gbẹ, ó ní ọmọ lọ́ọ́ ṣe é sì fà. Ẹlẹ́ẹ̀kẹta ó lóun ọ̀rọ̀ ọmọ bíi tó wọ́n wàá kú lágàn báyìí náà ni, ó ní ọmọ lọ́ọ́ ṣe é sì fà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá pàdé. Kí náà nákàlí wo làáfà fún ọ? Asàfúlà ló ní máa ṣe. Ìwọ náà ń kọ́ nítorí Kẹ́mi náà máa ṣe nù. Wọ́n wá padà sọ́dọ̀ àfà. Ìrẹ́ àfà, à bùkátà wa yàtọ̀. Èyí ṣe tẹ́ pé nákàlí kan náà lẹ fún wa. Ẹni erí ń fọ́, ẹni istikbar. Ẹni tí ò gbádùn, istikbar. Ẹni tí ń wọ́ ọmọ, istikbar. Ọwọ́ àkàáyà fún wọn pé fakultu stakfiru rabbakum innahu kana gafara. Ọlọ́run jọ̀rọ̀ Ọlọ́run ó yé wa.
Rabbakum innahu kana ghaffara.
Méjìlá ti mú wá yìí nínú ìdí jẹ́kọ̀nà ó ṣí fún ẹ̀dá tọ́nà èéfì lè mẹ́ta tí táwọn èèyàn kan bá ń lè tí ò ní lé nù, kò ní lè mọ́, kò ní lè mọ́.
Yursili samaa alaykum midrara.
Wọ́n náà dá wò. Wayumdidukum bí amwalin wa banina wa yaj'al lakum jannatin
wa yaj'al lakum
anhara. Àtẹ̀yìn àtàwọn náà, ọlọ́njọ́rọ̀ Ọlọ́run ó yé wa, já lè tẹ̀lé o. Bihakila haula wala quwwata illa billahil aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ya wa, gẹ́gẹ́ bí tá n bá lọ, ẹlẹ́ẹ̀kẹta, ẹ dákun, ẹ máa dé ó di méjì. Àkọ́kọ́ àtàkùwà, ẹlẹ́ẹ̀kejì àtàwọ̀bátú wal istighfar, ẹlẹ́ẹ̀kẹta, afáàmì Kọmọrùdín, birrul walidain wasilatur rahim.
Allahu akbar.
Ẹ gbogbo àwọn tá a bá ní òbí láyé, àṣekèyàn ọmọ kọ́mọ ọmọ ṣe dáadáa sóbì rẹ̀, ń kọ́ lẹ́tà oore síwájú Ọlọ́run ni.
Allah.
Wọ́tọ̀ bí ìsàlùwalẹ̀dù sí ọmọ táwọn òbí rẹ̀, àwọn òbí wọ́n bí ọ tán, àsìkò tó wáyé kó wúlò fún ọ, wá ya pàpà ńlá gí. Ìgbà náà ọmọ mi ò wá ní ìyá àwọn bàbá àwọn ṣẹ̀ nígbà tó wà ń kéke, tó ń fi wà ń kéke, òun fura pé bàbá àwọn ṣẹ̀ ìyá àwọn, yóò wá fẹ́ na bàbá ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ alóhùn ní ṣe dáadáa sí ndínà mọ́ rẹ̀ ni.
La ilaha illallah.
Ẹlòmíì ò ní ìyá àwọn kò dúró tọ́jú òun, gẹ́gẹ́ bí àṣà búdà ọmọ kéékèèké máa dà ní bẹ́ẹ̀ dà ẹ́ bàbá dàálẹ̀ tá a tún sà, ìyá àwọn ó bí òun tán, òun lọ́dún bíi 7, oyún rẹ tó rù níbo làwọn fi yí ń sí ẹnu títọ́ tó tọ́ tó fi lọ́dún 7, ìyá rẹ náà ara ní lójú ọjáde ńjọ́ náà lọ́wọ́ òun náà fẹ́ jáde. Tani máa ń dà lọ wù ìsìn lọ á dàgbà lọ́fẹ́ á nà lẹ́gbàá yìí. Wọ́n ní bó kété bá dàgbà tán, ọmú ọmọ rẹ̀ ní máa mú. Gbogbo àwọn òkété nísìnyí tí wọ́n ń dàgbà, wọn ò jẹ́ káwọn òbí ó mú wọn mọ́. Ńlọ́fà lọ́rọ̀ wọn fi ń rújú, lọ́rọ̀ fi ń dàrú. Dákun, lọ́ọ́ jáwọ́ ńbẹ̀. Gbogbo wọn tó bá ṣe dáadáa sáwọn òbí rẹ̀, lọ́ọ́ tún ṣe. Kìí ṣàjẹ́ kan ní í ṣe ọ́, kìí soso kan ní dọ́ọ́lá mú àwọn òbí rẹ̀ tẹ́ ẹlòmíì ò ní òun ò ní dọ́dọ̀ wọn, pàṣẹ tó ń bá lọ bẹ̀, òun máa ń fura pé òun máa ń rí àwọn àdánwò kan, ọ̀ ń tanra rẹ̀ jẹ lọ́wọ́. Àtọ́jú òbí ẹni ni kóbi rẹ̀ náà kó ní ó mọ̀ pé àmọ́ dúpẹ́ èmi náà bá wọn bímọ. Òbí mi wà ń bẹ láyé, ó lọ́mọ bí aláìní, ìyá ń jẹ́. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni man sarrahu an yubsata lahu fi rizqihi wa an yunsa lahu fi azarihi falyasil rahima, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Anabi ní gbogbo ẹni tí ń bá ń fẹ́ kọ́lọ̀ wọn tẹ́ ní àrísìkí fún un, àánú Ọlọ́run kó wọn máa lò ó gbẹdẹmukẹ́, tí sì ń tún fẹ́ bóun bá ṣe Ọlọ́run kan, kọ́lọ̀ wọn pẹ́ màláíkà, ẹ má kọ̀ yìí lẹ̀ fún ẹ parẹ́, ẹ má kọ̀ sínú ìwé rẹ̀.
Ànábì ní tí ó máa ṣe ogun tí ó máa sáré o, faliyasili Rahima, àwọn mọ̀lẹ́bí rẹ̀ kó máa so wọ́n pọ̀. Àwọn afáwọn wa ṣàlàyé fún wa, afáàmì Kọ́mọ́rùdín, àdìsí pọ̀, àmọ́ ibi tá à ń lọ jìnnà. Ìso ẹbí pọ̀ yìí kìí ṣe pé ẹbí rẹ méjì tí wọ́n ń jà nìkan tó tún àárín wọn ṣe rárá, kìí kò tán síbẹ̀, ọbẹ̀ rẹ̀ ń bẹ̀ ni. N táwọn àfáà kárí ihsani ilayhim, ká máa ṣe dáadáa sí wọn. Àkókò ní nínú ẹbí ẹni tọ́lọ̀ ń kẹ́ tọ́wọ́ jẹ́ pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ àfa àwọn ará rẹ̀ káàkiri. Àní nà bí yẹn bá ń ṣe dáadáa sáwọn mọ̀lẹ́bí wọ́n fojú sọ́lẹ̀ èèyàn ẹ̀. Ńgbà tó wàá ṣe fún wa yìí náà kì í tán yìí. Ọjẹ́ ṣe ń tọ́ ṣe káànú Ọlọ́run ọmọ bá ọ. Mo sóore kò gbèmí ọlọ́wọ́ kankan nù ni. Ihsani ilayhim, ọ̀ ṣe dáadáa sí wọn. Ziyaratuhum, àwọn máa lọ bẹ̀ wọ́n wò. Mawaddatuhum, ọ̀ fìfẹ́ hàn sí wọn. Owó nítorí bọ́lọ̀ ti kí ọ lónìí kọ́ ọmọ wa wò wọ́n léèyàn yẹ̀yẹ́, ara wọn náà lọ ti jáde. As-su'alu anhum, bọ́ọ̀ bá gbúrò wọn tó tójọ́ mélòó, hello, ah, mo ti gbúrò yín ti pẹ́ ni, torí àwọn náà fẹ́ máa fà sẹ́yìn pé àwọn ọ̀fẹ́ káwọn ó dẹni yẹ̀yẹ́ lọ́dọ̀ rẹ ńgbọ́ Ọlọ́run ti gbé ọ sípò. Àwọn ọmọ wa fà sẹ́yìn pé ìfẹ́ kanra mi lábùkù, ọmọ ẹ̀gbọ́n mi ni, àmọ́ ńgbà tí ń débẹ̀ nísìnyí tí wàá kábùkù, ìwọ náà ọ wàá fira rẹ lẹ̀ ní fira rẹ lẹ̀ lẹ́ni tó mọ̀ pé ipò táwọn wà ní ìwọ náà lè padà wà ń bẹ̀. Ọlọ́run ló gbé wọ síbi tó wà lónìí. Ìwọ lọ́wọ́ ayẹyẹ ara rẹ. Hello uncle, àbúrò bàbá rẹ ni, ẹ̀gbọ́n bàbá rẹ ni, ọ wàá pè wọ́n. Táwọn bá wá rí, ah, làmọ̀ yín pè mí, ah, kódà báwo tí ì fún wọn ní nǹkan kan, wọ́n sì ṣàdúrà fún ọ. Ẹ dákun, kò sá, mo ti gbúrò yín ti pẹ́ náà ni, kódà ní tí mo fi pè yín yìí, mo ní wàá kí yín lé ni, àmọ́ wọ̀ mi há díẹ̀. Ẹ dákun, bọ́lá ń bá gbà yín láàyè, tẹ́ bá lè yọjú sí mi lọ́fíìsì, tẹ́ bá sì wá aago báyìí ni ẹ wá, àwọn àlejò wọ́n ti dá díẹ̀ lọ́dọ̀ mi. Inú rẹ̀ wàá dùn pé fún rẹ̀ ló invite mi ló ní ń wá, ọwọ́ adébẹ̀ ntí ò lérò ní nǹkan hẹ̀rìmọ̀, ọwọ́ agbélé lọ́wọ́. Ẹlòmíì ò bu ẹkún fún dùnú, ìdùnnú tó bu ẹkún ni eríire rẹ̀ ń lékún sí inú ni. Àmọ́ èmi ta ni ó ṣe é fún wọn? Ńgbà tó san ṣiṣẹ́ kí ni òru ń wò? No, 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 mo jìyà ní o, èmi mo mọ wàhálà tí mo ṣe kí n tó jẹ́ èèyàn. Ẹlòmíì jìyà ju tiẹ̀ lọ tí ò rí nǹkan kan ṣe. Ìyànẹ́tuhum, ntọ́ ọba ní fi ràn wọ́n lọ́wọ́. Ẹlòmíì òní ò gbowó náwó kalẹ̀, ẹ wá ní mọ̀, wọ́n tún jọ máa sáfọ́jọ ni, wọ́n jọ máa kwága ni. Kìí ṣẹni tó yẹ pé ọ̀ ajé pé àṣírí tù tán ní wàá sọ pé òkè ẹ ti mi ò lóòótọ́, ẹ sọ fún mi pé a fẹ́ ṣènáwó yìí náà bẹ̀ mí mọ̀ pé ẹ̀ ní nǹkan kan lọ́wọ́ kó lòsì ní báyìí, so therefore ẹ tá a ṣe nísìn, ẹ wá gba chẹ́ẹ̀kì láàrin gbogbo èèyàn ńgbà àṣírí tú tán. Irú bẹ́ẹ̀ kọ́ o. Àwọn àfáà ní musharakatuhum fi afrahihim, bí nǹkan àdùnnú bá ṣẹlẹ̀ sí wọn, ọmọ tiwọn náà rí físà, ó fẹ́ dé èèyàn, ó wàá kí wọn, congratulation, ẹ kú eríire, mo gbọ́ nǹkan báyìí, gbowó tíkẹ́ẹ̀tì, èmi ní ra tíkẹ́ẹ̀tì ẹ̀. Wọ́n náà fẹ́ káwọn èèyàn ó dì kí wọ́n máa ṣàdúrà fún ọnu. Bí nǹkan àdùnnú bá ṣẹlẹ̀ sí wọn, bá wọn dunnú. Bí bànújẹ́ bá kàn wọ́n, bá wọn bànújẹ́. Má máa yọ̀ ń tiẹ̀. Àdúà lahum bi zahril ghaib, máa tún wá ṣàdúrà fún wọn. Ọlọ́run má mà ṣe mí lémi nìkan. Ẹ Ọlọ́run, ẹni tí ó tún ràn mí lọ́wọ́ nú ẹbí, Ọlọ́run jẹ́ ó yọ. Kìí ṣe àwa tá a dúró ń dúró pé àfẹ́mí àfẹ́mí. Olówó kan láàrin olòṣì méje, ẹ̀gbọ́n mi yé, olówó kan láàrin olòṣì mẹ́fà, gbogbo wọn kí ni wọ́n o? Olòṣì di méje nu ni àbá mi Kọ́mọ́rùdín, torí pé wọ́n fi wàhálà pa ọ́. Bẹ́ẹ̀ yìí fẹ́ ra sọ yọ dọ́dọ̀ rẹ, bí òrówó léèwé ọmọ rẹ̀ san yọ wàá bọ̀, bíi bẹ́ẹ̀ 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 lọ. Mélòó ni wọ́n nìkan wàá ṣe ń bẹ̀? Ẹni ọba gbọ́n ha, Ọlọ́run mọ̀mọ́ ṣe mí lémi nìkan o. Allahumma kathir min amsali, jẹ́rù mi ọ̀pọ̀ nú ẹbí yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣènáwó, bí ọba gbé mílíọ̀nù kan kalẹ̀, 1 million, ẹlòmíà pé èmi náà gbé half a million kalẹ̀, ẹ wàá sà á pọ̀, gbogbo ẹ wàá dodidi. Bẹ́ẹ̀ ni ọgbọ́n tí ì ṣe nu. Bàbá sì ti wá ń ṣe bẹ́ẹ̀, ọ̀nà ọmọ wa sì fi kún fún ọ. Nínú táwọn àfáà tún ní ká ní pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wa, husnu zanni bihim, ká lábàá dáadáa sí wọn. Wa ijabatu da'watihim, bí wọ́n bá sì pè ọ́, wọ́n pè ta ni ó làwọn òde náà dandan ọ lọ.
Amuruhum bil ma'ruf wa nahyu anil munkar. A gbọ́dọ̀ fàájù báyìí lọ, àmọ́ àyè náà gbà wá. Aago tí ó ní àsìkò ńlá ń lò. Bí wọ́n bá ń ṣe nǹkan tí ò dáa, àyè máa wò wọ́n ràn o. Ọ pè wọ́n ṣàkíyèsí. Ẹ dákun, ń tẹ̀ ń ṣe èyí, wàhálà tó lè tìdí ẹ̀sẹ̀ rèé o. Bàbá mi máa ń pòwe kan, ọlọ́mọ sábà mi kẹ́ wọn. Bàbá ní ntí ọ̀rọ̀ tí wọ́n bá dálẹ̀ tí wọ́n kàn yàn, àyè pé ẹ máa dálẹ̀ ńṣó. Bí wàhálà rẹ bá dé, ẹjọ́ jìyà rẹ ni. Àá tètè ká wọn lọ́wọ́ ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ lọ́ọ́ sì máa pe wọ́n ṣàkíyèsí, ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe gbé, ẹ máa ṣàwo. Kódà bọ́ ọ bá tó rọ́nà táwọn náà lè gbà rọ́nà lọ, ọ̀tún ẹ wá. Ẹ bá gbà bí èyàn ò rí ṣe nǹkan báyìí, tẹ́mi náà ń dọ́gbọ́n sí ni, èyí tí ń tó yọ lọ́wọ́lọ́wọ́ ni béèyàn ti ṣe nu. Ẹlẹ́ẹ̀kẹrin, àfáàmì Kọ́mọ́rùdín, bó bá jẹ́ pé márùn-ún, bó jẹ́ méje náà la bá rí ká ń bẹ́, Ọlọ́run tó máa yẹ wá ń jọ mí insha Allah. Ẹlẹ́ẹ̀kẹrin, al-infaqu fi sabilillah. Al-infaqu fi sabilillah.
في سبيل
Ká máa ná ntọ́lọ̀ ń bá fún wa sójú ọ̀nà àtọlọ́hun. Eléyìí ń ti ń sáfẹ́rẹ́ láwùjọ wa lónìí o. Owó bàná lókùtà ń ná o, owó sùtá, ibi tí a ti náwó tá a ní gba sálùbáríkà, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ wa ń náwó sí lónìí. Ká fowó gbàyàwó yíyàwó, ká gbé èèyàn lọ̀lú nítorí pé a fẹ́ bá a ṣe sì ná, a sì ra tíkẹ́ẹ̀tì, a rà tiwa, a tún ra tiẹ̀ náà. Ọlọ́run ló mọ iye tá a ná lóòtẹ́ẹ̀lì ibi tá a fẹ́ dé sí lọ́hùn-ún. Yóò tún wá sọ fún un pé gbogbo ń tó bá fẹ́ rà rà á sí mi lọ́rùn.
الله.
Ẹ dákun, sẹ́yìn ni ó ṣe é fi hàn níwájú Ọlọ́run pé iṣẹ́ tí mo lọ́ọ́ ṣe láyé nìyí. Fakisu wàlá dalik. Kálukú wa náà ká wá mú tí wọ́n wí yìí, kálukú náà wá wọ̀ ọ̀nà bànẹ́dà náwó sí lónìí. Ẹlòmíà délé ọtí, a ní gbogbo ọtí tí wọ́n mú fóṣù 6, mọ́ ọ̀rá mọ́ sanwó rẹ̀ kalẹ̀. Ẹ wá pè sí mọ́sálásí pé mọ́sálásí kan wọn àrí páànù, wọn ò rí kàn. Bàbá ní fi sabilillah, òun náà wà mú pọ̀n mẹ́rin, yóò wá ṣe gbọ̀ngàn, yóò wá jù sínú abọ́. La ilaha illallah.
محمد رسول الله.
Arabi tí dààmú ti ń bá wa ní. Àṣé inú tí jẹ́kọ̀nù ó sì fẹ́ dà, mafatihu rizq min mafatihi rizq al-infaqu fi sabilillah.
الله.
Kánà ó sójú ọ̀nà tọ́lọ́hún. Ẹ̀rí Ọlọ́run ń ṣàlàyé fún Ànábì wa Muhammad nínú àyà míì nínú suratu Saba, àyà 39 39.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ní wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu wa huwa khayrur raziqin.
إن ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له.
Wa ma anfaqtum min shay'in.
وما أنفقتم من شيء فهو يخلفه.
Wa huwa khayrur raziqin. Ẹni bí èmi fẹ́ lò, Ọlọ́run mú níbi tí wọ́n ti gbé ni.
وما أنفقتم
Ibẹ̀ ló jẹ́ mahalu shahid wa marbatil faras, ibi afẹ́ lò ganu. Àmọ́ ibi tó ti gbé òun náà, Ọlọ́run fi ń yé wa pé ẹni ọba wèmí Ọlọ́run lèmi kẹ́ o. Ẹni mọ̀kẹ́ kìí sagbára rẹ o. Ẹlòmíì ṣe wàhálà ju tiẹ̀ lọ. Inú àwọn tó lágbára jù láyé, iná làwọn tí wọ́n máa ń ro àpò ẹ̀wà, tí wọ́n máa ń ro àpò rẹ̀ sí ni. Bí wọ́n bá gbàpò kan ru, àní ẹ̀tún gbé kan lé. Àwọn tí wọ́n ń gbé èrú, ó máa wá wò pé ah, sọkùnrin yóò ní lọlẹ̀ wẹ̀ sí báyìí. Bí wọ́n bá tún gbé kan lé, á ní mo tún lè rù kan sí. Àwọn wà ló tó bẹ́ẹ̀, má pàrà rẹ̀.
إن ربي، قل إن ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له.
Àtàpò àpò ẹ̀wà àkọ́kọ́ tí wọ́n gbé rù, àtẹlẹ́ẹ̀kejì tí wọ́n gbé rù, tí tún gbé ẹgbẹ́ lẹ́ẹ̀kẹta, gbogbo tí wọ́n fẹ́ fún un náà, àwọn tó wá fi sẹ́yìn sérí ẹ̀, yóò tún wá kúnlẹ̀ wọ̀ ọ́ alẹ́ ṣe é. La ilaha illallah. Bẹ́ẹ̀ bọ́ bá sa gbogbo ẹ̀ náà, ńgbà tí ó bá rógùn tí ó lò lálẹ́ tán, ní tí ó fi jẹun lálẹ́ náà ni ó tún kù. Ọdún dàárọ̀ ọjọ́ kejì, ó tún kú, ó máa tẹ́wọ́.
إن ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له.
So ẹni tọ́lọ̀ ń bá wa tẹ́lẹ̀ fún kẹsàgbára rẹ̀, òwò tẹ́nìkan ṣe tọ́ sọ́ọ̀tì, òun ta ṣọ́ọ̀bù nítorí pé kọ̀rọ̀ ọmú ìwọ́ wàá rà kí ní ń ta ládùúgbò yìí wọn ni à ní tí wọ́n ń ta bí náà lè ta tọ́ ọ̀dà ẹ jẹ́ ń ta fúngbà díẹ̀, yóò sì ralẹ̀, yóò kọ́lé ńbẹ̀, ọ̀nà ó sì sí fún un.
وما أنفقتم من شيء.
Ibi tá a ti máa máa nu Ọlọ́run ni.
يخلفه.
Àánú Ọlọ́run tó bá wù ni. Wọ́n ní ìmánì ní nǹkan kẹ̀dá lè máa ṣọ́ra.
Kẹ̀dá lè máa ṣọ́ra.
Ìmánì ní nǹkan kẹ̀dá lè máa ṣọ́ra.
Kẹ̀dá lè máa ṣọ́ra.
Ká ṣiṣẹ́ bí ẹrú kò pé á lówó.
Pé á lówó.
Ká sùn ká má dìde kò tá ní lóṣì.
Kò tá ní lóṣì.
Ibi tálágbára ń gbé ń ṣe wàhálà. Arọ tí ó lè dìde á sì máa rí ṣe.
Arọ tí ó lè dìde
á sì máa rí ṣe. Arọ tí ó lè dìde á sì máa rí ṣe. Bọ́lá Ọlọ́run ti rí nù ni ọ̀nì Ọlọ́run bá wá kẹ́ àfi kó gbìyànjú kó na sójú ọ̀nà tọ́lọ́.
Wa ma anfaqtum min shay'in.
Má jẹ́ náà sí ọ̀pọ̀ bí tá à ń lọ jìn. Láàrin yìí ìtàn ráńpẹ́ kan tí ò ní gbà wá ju àbọ̀ ṣẹ́jú lọ. Ọkọ àtìyàwó ọ̀dá dá wọn ńgbà dààmú wọn pọ̀ wọn abẹ lọ́hùn. Ọlọ́run wa ní ọ̀dà àkẹyìn àmọ́ gbogbo ń tẹ́ fi lò kẹ́yìn ọdún 2 péré náà ní ó ti tó. Àwọn náà tiẹ̀ rí pa aráyé wa gbádùn díẹ̀ láàrin ọdún 2 yìí. Gbogbo ń tẹ́ sì ń dáwọ́lé ń di ọrọ̀ ajé mọ́ wọn lọ́wọ́. Ọlá yìí débò háyà. Ọdún 2 wá fẹ́ pé ìyàwó wa ń bí ọkọ rẹ̀ bá lè mi. Ọdún 2 ló fẹ́ pé yìí. Kí ni tí a lè máa fi owó yìí ṣe táàfin tó gbádùn ju ọdún 2 yìí lọ? Ńgbà tọdún 2 yìí tọ́lọ̀ ń dá fún wa yìí tó bá pé ọkọ rẹ̀ ní tá a ṣe ni pé a kọ́ àwọn ilé mìrẹ́ǹtì, ilé mìháyà, a kọ́ káàkiri. So ọdún 2 yìí bá ti pé a kàn máa gbowó rẹ̀ ni. Ìyàwó ní baálé mi ẹ̀ sì kó ku ọba tó fún yín jọ tí ó fún yín lọ́hùn. Ilé mélòó lẹ ní? Ilé mìrẹ́ǹtì mélòó lẹ ní? Sẹ́fọ́ kàn ní gbogbo tẹ́ ń bá ń ṣe ọmọ àdówó náà ni? Gbogbo tẹ́ ẹ ṣe kalẹ̀ yín náà bọ́ bá fẹ́ parẹ́ gbogbo yọ parẹ́ papọ̀ náà ni. Kí ni wọ́n wá rò yẹ ìyàwó mi, obìnrin rẹ, obìnrin àlùbáríkà? Ọlọ́run ò jẹ́rú ẹ̀ ó pọ̀ nú àwọn ìyá wa. Ọlá àjẹ́ kan ṣoṣo Ọlọ́run. Torí bẹ́ẹ̀ bá fẹ́ obìnrin wà lẹ́wọ̀n máa gbádùn, yọ gbọ́ nímọ̀ràn bí tiẹ̀ ó ṣe dáa. Àmọ́ bẹ́ẹ̀ bá lọ sí ẹlẹ́ẹ̀kejì fẹ́, gbogbo ọ̀nà bí tiẹ̀ ó ṣe bàjẹ́ àfáwọn ní ọ̀sán náà rẹ̀. Àníyá kìíní kí wọ́n bá wálẹ̀ kan. Wọ́n tún ní ẹ̀dá oṣù mọ́sá sẹ́yìn kẹlẹ́ ń bẹ ládùúgbò ni yọba tiẹ̀ jẹ́nu. Ìyá rẹ̀ wá béèrè owó ní ọmọ fún yọ wá ka bùkátà tí wọ́n fẹ́ ṣe ń lè ya tiẹ̀ yọ wá ká kẹlẹ̀ rẹpẹtẹ. Bọ́bá wa ni a màmá tèmi sì wá ni ẹ mọ̀ pé wọ́n fojú sí yín lá ń bẹ̀ wọ́n ilé wa wọn ò lè kò sẹ́nìkan tó fẹ́ fojú sí yín lá ń ba tiẹ̀ jẹ́ lọ díẹ̀ díẹ̀ nù mọ́gbà fún. Ìyàwó wa ní baálé mi ntẹ̀mí ronú kàn rèé. Ọlọ́run tó kẹwàá yìí èyí náà ẹ jẹ́ káwa náà ká kọ́lé kan káwa fẹnu ọ̀nà mẹ́rin síbẹ̀ káwa ara gbogbo ń táwọn aláìní tí wọ́n ní bùkátà rẹ̀ kára síbẹ̀ káwa lu agogo pé kálukú ọmọ wa mú lọ́fẹ̀ẹ́ káwa náà káfí yìí nì ká ná sójú ọ̀nà lillahi wa rasulihi.
Wa ma
Má jà nkankan mọ́. Dákun àfàmì kọ́mọ́rùdín má bínú, ọjọ́ ti lọ, mo sì fẹ́ ká ka bíi méjì àbí mẹ́ta fi kún.
Allah.
Lẹ́nu kábí ikhtisarin shadid. Ọkọ ní ìmọ̀ràn tó sì mú wáyé náà dà, wọn bá kọ́ owó kúkú wà wọn ṣe olówó ṣe gbogbo gbogbo tán. Ọlọ́mọdé yẹ ọjọ́ máa tálíkà.
Àmín.
Wọn bá kọ́lé yìí, wọ́n ra gbogbo nǹkan bẹ́ẹ̀, wọ́n lu agogo, kálukú wá mú un lọ́fẹ̀ẹ́. Ọdún 2 pé ọlọ́ọ̀ parẹ́, ọdún 4 ọlọ́ọ̀ parẹ́, ọdún 6 ọlọ́ọ̀ parẹ́. Wọ́n là nẹ́bí Ọlọ́run tí wọ́n ń bẹ lásìkò wọn wá ní Ọlọ́run ọdún 2 lọ bá wọn bíbù yìí sàlùkáwà ní pé wọ́n ó lò ó dé. Ọlọ́run ní èmi náà jowú wọn ni, mo sí ọ̀nà kan fún wọn, àwọn sí ọ̀nà mẹ́rin fáwọn aláìní. Ọlọ́run ní wọ́n lò kódà àwọn àrọ́mọdọ́mọ wọn ó tún jogún rẹ̀. Àṣé kí ni wọ́n fi kí ni wọ́n ọ̀nà fi sí fún wọn ni? Àṣé al-infaqu fi sabilillah. Kásẹ̀ yìí náà ní ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún yìí ní pẹ́lẹ́rí ẹ̀, al-ihsanu ila du'afa. Gbogbo àwọn tẹ́ ẹ bá rí i pé ọ̀lẹ ni wọ́n, kò sọ́nà tí wọn ò lè gbàjọ́ lẹ. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá rí i pé ẹ lè fi ràn yàn lọ́wọ́, àgbàlagbà mínà du'afa, èèyàn ń lọ ọwọ́ á rí i pé ẹ̀rù tó fẹ́ gbé yìí agbára rẹ̀ òkè kọ̀ọ̀ka, ọwọ́ á ràn án lọ́wọ́, yóò wá ṣàdúrà fún ọ.
Allahu akbar.
I'anatu du'afa, kára aláìní lọ́wọ́, wal ihsani ilayhim, má jẹ́ wọn tọrọ lọ́wọ́ rẹ tó fún wọn. Ara ihsani ilayhim nù ni. Àwọn fukara agbọ́ pé a ní ọtọ́jú ẹbí, àmẹ́ni tí èèwọ̀ àṣẹbí rẹ̀ yìí náà ṣe dáadáa sáwọn náà, du'afa làwọn náà, àbí?
Allah. Insha Allah.
Wọ́n ní tálíkà má dá sọ̀rọ̀, á olóhùn náà dá sí èèyàn ló ń nà. Wọ́n ní bọ́rọ̀ bá di towó ńkọ́, á ó ní mo ti gbàgbé sọ́ọ̀rì, ẹ máa bọ́rọ̀ yín lọ. Tí a mọ̀ pé òdìdọ̀ ìfùnù ni ọ̀rọ̀ lé babẹ́ lòmíì kò sì ní lè dá sí i torí pé mọ̀ pé wọ́n bá dá sí i tán, tọ́rọ̀ bá di pé naam, ẹ a gbọ́ pé ẹ mú mọ̀ràn wá, ẹ nísìn èló lẹ́yìn fẹ́ filẹ̀, ó di pé kọ́ máa fọwọ́ pàkọ́ nù. Bọ́ bá wá rí bẹ́ẹ̀, tó bá fẹ́ náwó òun náà tó káwọ́ lẹ̀. Ẹ aròpẹ́ fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní ẹ máa ń sọ, ẹ máa ń sọ, ẹ máa ń sọ. Ó sì ní làákàyè tó bá fi sọ̀rọ̀, àmọ́ ó rí pé bọ́n bá sọ lọ́rọ̀ bá já sówó òun orí tó wọ́n fi púrúfù ara wọn.
La ilaha illa.
Yàwó àjòkó sàkánà humullah, gbogbo orú wọn náà ká sí dáadáa sí wọn.
Allah.
Ó di márùn-ún. Ẹlẹ́ẹ̀kẹ́ fàáfàá mi Kamaruddin.
Na'am.
Istihdar al-qalb fil ibadat. Bàbá fẹ́ sin lọ́hùn, ká wá gbàgbé gbogbo ntí jẹ́rú yòròyòrò ayé. Èyí lágbára púpọ̀, Ọlọ́run máa ń sàràn wá lọ́wọ́ lérí ẹ̀ ní.
Amina.
Àkọ́kọ́, ká pàtàkì ẹ̀sìn wa. Ó ẹ̀gbọ́n mi yé?
Àgbọ́yé.
Istihdar al-qalbi ọbẹ̀ láti bẹ́ẹ̀ nì kọ́ ọmọ pẹ́sìn yìí ẹ̀sìn mi ni ó sì pàtàkì lẹ́mìí mi jogbo nǹkan lọ. Ìmú tàrà ń pẹ́ kan bẹ̀ wá, àfáàmì Kamaruddin.
Na'am.
Àwọn olówó méjì kan, wọn náà wo bàbá lè ṣe bẹ́ẹ̀ o, sẹ́mi náà lè ṣe bẹ́ẹ̀. Àwọn méjèèjì wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọn ò jìnnà síra wọn. Ẹnìkan nínú àdánwò tọ́nà wọn ó ṣe fún un látàárọ̀ tó ti dé sọ báyìí, bí n ti ń fọ̀ tó ń gbowó, bẹ́ẹ̀ náà ní ń fò sí gbowó.
Allah.
Kọ́ ẹ̀kọ́ ráyè sinmi. Wàsàníhì amẹ́nìkejì rẹ̀ ń gbọ́ àfáàmì Kamaruddin.
Na'am.
Qadara Allahu alayhi rizqu, kọ́dà kọ̀rẹ́ nìkan ya wájú rẹ̀ kún ó tiẹ̀ náà ti ń tà pé kí náà ń tà ń gbọ́ lọ́wọ́ agbádánwò wa. Ọlọ́run wá gbé Yẹ̀húdí kan wá bá wọn tí èsè mùsùlùmí. Ọwọ́ adé ọ̀dọ́ ẹni àkọ́kọ́ tí gbogbo èèyàn ń rajà lọ́dọ̀ rẹ̀ náà, ìlò náà tún yà sí. Ọlọ́run fẹ́ rajà. Ẹ àbá mi Kamaruddin, Ọlọ́run fẹ́ ṣe kí ni?
Fẹ́ rajà.
Òun fẹ́ rajà. Wọ́n lẹ́ni wọ́n fẹ́ tajà yìí, ọwọ́ àwòsùn, ó wá ní bàbá àrùjú kabila ntọ́ fẹ́ ra wà ń gbà mí, àmọ́ mo fọlọ́ ń bẹ̀ ọ́, ọ̀rẹ́ nìkejì mi tó jòkó lọ́kankan o kè é sẹ́wọ́ kan látàárọ̀, ntọ́ fẹ́ rà yìí ń bẹ lọ́dọ̀ tiẹ̀ náà, bọ́ ọba lè sẹ́ lọ́wọ́ kínú tiẹ̀ náà ó dùn lọ́lé. Ọ́ àfáàmì Kamaruddin, sáwọn ìyá wa lọ́jà ń ṣe bẹ́ẹ̀?
La ilaha illa.
Ǹjẹ́ wọ́n lè ṣe bẹ́ẹ̀?
Ọwọ́n.
Ẹlòmíì tó ti múra pé Ọlọ́run mọ́jẹ́ lómi ò tiẹ̀ tà lẹ́yìn tó sẹ́rù ẹni bẹ́ẹ̀ ni ẹni kọ́sọ́mọ́ wàá déwájú rẹ̀ ní ọ̀wá sọ wípé òun yọ̀ọ̀da fẹ́nìkejì nu. Àkọ́kọ́ ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ̀kọ́ nù tán nu, ìmánì dúró lẹ́mìí rẹ̀, ìfẹ́ ọmọlàkejì wà lẹ́mìí rẹ̀, àṣẹ́nu tẹ̀yàn tọ́nà fi ṣí fún yàn nu.
Allahu akbar.
Àwọn àtàrí bàbá yìí sọ́dọ̀ ẹnìkejì rẹ̀. Àsìkò tí bàbá yìí wá ń dọ́dọ̀ ẹnìkejì rẹ̀ ni mo fẹ́ lò gan-an nu. Àsìkò náà gẹ́lẹ́ kí bàbá ọmọ déwájú rẹ̀ pé tọ̀, mo fẹ́ ra nǹkan báyìí, bẹ́ẹ̀ ni ń gbọ́ Allahu akbar, Allahu akbar. Ah, ó ní bàbá, lóòótọ́ ìta nǹkan kan látàárọ̀ o, àmọ́ sẹ́ rírun tí wọ́n ń pè yìí ó wúlò fún mi, ó sì ṣe mí láǹfààní ju rí ọjà tẹ fẹ́ sẹ̀mí lọ́wọ́ yìí lọ. Kọ́yà kí n lọ lébẹ̀ pé mi ẹ bá mọ̀ pé ẹ bá dúó, ẹ dúó kí n lọ kírun ná, bẹ́ẹ̀ bá ní dúó ẹ máa lọ ẹ lọ rajà yín bò mí.
Allahu akbar.
Bàbá yìí wá dákẹ́, ń wá ń wò ó, ní ó dá lọ kírun rẹ kọ́ wá. Lọ́ba sì dìde lẹ́ẹ̀kan náà, ọba sàlùwàlá, àtẹnìkíní tí ń tà àtẹnìkejì, gbogbo wọn bá dìde, wọn bá lọ mọ́sáàsì, wọn lọ kírun. Yóò padà dé, bàbá yìí ní ìrajà náà lọ́wọ́ rẹ̀, kódà yín tó ra nǹkan míì fi kún, àmọ́ ọ̀rọ̀ rẹ̀ jọ mí lójú ọ̀tá látàárọ̀.
Allah.
Síbẹ̀síbẹ̀ ẹ̀sìn rẹ̀ sì tún múmú lẹ́mìí rẹ̀. Ashhadu an la ilaha illallah, èmi náà di mùsùlùmí lónìí.
Allahu akbar.
Ẹ̀wẹ̀ rire ní ìta nẹ́bì nílẹ̀ an yahdiyallahu bika rajulan khayrun laka mina dunya wa ma fiha. Màázù ọmọ Jabal, Yamani lọ́nlọ́ yìí, lọ́ba dọ̀hún mọ́sáré owó, mọ́sáré dúkìá, bọ́lọ̀ ń bá fẹ́ nìkan tara rẹ̀ mọ̀nà, olóore ju ayé àti ti mẹ́mbẹ́ lọ́kọ́lọ́ òun kò lé ọ lọ́wọ́ lọ. Ẹ wá wò ẹni ó gbé ìbádà ẹ̀sìn rẹ̀ tó gbé sọ́kàn, ẹ wo oore tọ́lọ̀ ń ṣe fún ọ̀tà ju bó ti lérò lọ. Bàbá yìí tún wá tara rẹ̀ ṣe kí ni o, ó tún mọ̀nà látara rẹ̀. Ǹjẹ́ àwa náà lè ṣe bẹ́ẹ̀? Alamatul istifham, èmi ó bira mi, ìwọ náà bira rẹ̀ ńlé.
Allahu akbar.
Ọlọ́run jáwa náà ò lè ṣe bẹ́ẹ̀.
Àmín.
Torí ìṣe bẹ́ẹ̀ ni ìmọ̀ ọjọ́ náà ó sí fún yàn ni. Bọ́bá jòkó tó bá ní òun fẹ́ tajà náà fún bàbá tó lè nájà náà tí ò ní padà rà á.
Àìmọye.
Ọwọ́ atara pé ẹ̀sìn rẹ̀ múmú lẹ́mìí ẹ̀, ẹ̀wò bí tó rọ̀ wọ́n já sí. Ẹ dákun, àárín yìí ká má síra wa gbọ́, Pàtàkì ẹ̀sìn wa kò pé ká sùn lé ká má lọ bí ọjà o. Ọlọ mọ́sálásí, ọlọ́ni fa idha qudiyati ssalah fantashiru fil ardi.
Fantashiru.
Àfáàmì kọ́mọ́rù dín aago náà ti fẹ́ dérí ẹ̀ jẹ́ ń wí ẹyọ kan yìí sí káàsì ṣe subhana rabbika lẹ́ẹ̀kan náà. Ẹlẹ́ẹ̀keje, ẹ̀rí pé inna Allaha witrun yuhibbul witra. Ẹ̀rí ẹlẹ́ẹ̀keje òun ni ṣukru ni'am.
Allah.
Oh.
Allah.
Ṣukru kínní?
Ni'am.
Ọlọ́ni má yaf'alu Allahu bí àdábì.
Ma yaf'alu Allahu bi'adhabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima.
Kéèyàn ó dúpẹ́, bẹ́ẹ̀yàn bá mọ̀ pé dáwọn níbẹ̀rù bá dúpẹ́ àná yóò gbà mí. Àáfin tọ́lọ̀ ń bá ṣe fún yàn, àáfin dúpẹ́ fọlọ́ ni. Wọn náà wẹ̀ ni ọba ṣe ọ́ lóore, tọ́ ọba dúpẹ́ fún inú rẹ̀ ó dùn, àní ó mọ rírì tí mo ṣe fún un. Àmọ́ dúpẹ́ àná, èèyàn fún ọ lásọ kan lánàá, èyí ọwọ́ adé láàárọ̀ ọjọ́ kejì, ó rò pé ọwọ́ á kíw ni, ọwọ́ adé bẹ́ẹ̀ ọ sálámà lásán, ọwọ́ tó rí fìlà rẹ̀ lọ́kàn lọ́wọ́ á rọ́ rẹ̀ ní ọ̀ rí mi ni mo rí yín, fìlà yìí mọ́ wá gbé yóò lé ọ jáde bí ajá ni.
Allahu akbar.
À dúpẹ́ ni. Ọlọ́run tó ní wà ìta àdánà rabbukum la in shakartum la azidannakum.
La'in shakartum la azidannakum.
Táwọn àbáfin ní ṣukuru ilahi ni'matun.
Shukru lillahi ni'matun.
Fashukiruhu min birrihi.
Fashukuruhu min birrihi.
Akẹ́yìn olè dúpẹ́ oore lọ́la ń bá ṣe ni'matun, ìdẹ̀ra mi lọ́tọ̀ ni.
Ilahi ni'matun.
Torí pé oore tọ́lọ̀ ń ṣe fún ọ ní tó dúpẹ́, Ọlọ́run wá ṣàlékún ẹ̀. Bọ́lọ̀ ń bá ṣàlékún ń ṣí sínú àbí ń tì. Ọlọ́run dákun má ṣàjẹ́ kó yé wa.
Àmín.
Bọ́ bá yé wa, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní.
Àmín.
Yá lè lò ó. Èèyàn mẹ́ta ní gbọ́ wáàsí.
Nígbà wáàsí.
Àwọn kan fẹ́ gba wáàsí.
Wọ́n fẹ́ gbà wáàsí.
Àwọn kan fẹ́ lo wáàsí.
Wọ́n fẹ́ lo wáàsí.
Àwọn kan wọ́n fẹ́ takò wáàsí. Bàbá ń rọ́jú gbọ́ wáàsí ká sì máa.
Rọ́jú lò wáàsí.
Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullah wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
الله أكبر.